Adé Òjó abẹ́ Ọlọ́run fún wọn. Ọlọ́run, ìyá wa Mujida Tòjó, wọn ń bẹ nílé rẹ̀ Olúwa. Ẹni tí ọba mọ alájà ìyálọ́jà general á, ẹni tí ọmọ ọ̀dà yàn mọ́. She's a very principled someone. Ẹnìkan ní tó múra ẹ̀ wálẹ̀. Mo máa ń sọ pé mi ò rí ibi tí ìyá ti dress táwa sọ pé dress rẹ̀ yìí worth 5 million. Very very humble. Akili lẹ́ẹ̀fì màpọ̀ ọmọ Tinubu ní lọ. Ẹlòmíì jẹ́ ọmọ local government chairman lásán ní àdúgbò òru ni.
Ọmọ gàmbá.
Ń fi mú bí ìgbà tí ń fagbó ní ọmọ wà.
Nínú ọkọrin bùgá wọn.
Balaja ìyá lọ́jà general tí bá ń kọjá lọ ẹ̀ lè mọ̀ yọ̀rọ̀ àmọ́ yọ lọ ni. Ẹni ọba yóò rò pé nìkan tó jẹ́ǹtù ni mọ́tò o tí bàbá rẹ̀ ń bẹ lára ẹ o. Action action Tinubu ó kún ara ìyá lọ́jà 100%.
Ó pọ̀ bí ògògó.
Àmọ́ tí bá ń wò bí ìgbà tí ò rí nǹkan báyìí, tó bá wọ̀ ẹ́ gbé microphone fún pé kó sóyìnbó, ìgbà yẹn ló mọ̀ pé ah ah, èyí ẹ̀ wá pọ̀ jù. Ìyá tó sọsọsọ tó sàwùsá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí Sáwùdí, ó tó dábò lẹ́ni. Ah, ìyá wa Tinubu Òjó, àníwọ̀ ló ń bẹ ní ìwòye àná, ìyálọ́jà general. Àwọn ní wọ́n jẹ́ kémi àtọ̀ká dìbò kádọ̀kan. Gbogbo ọgbà tá à ń sọ́kọ̀ àti dìbò, èmi ìyá wa pásán torí bọ́tún bá lọ òsì àtẹ̀lé lèmi àti ìyá tó jókòó yìí.
Ìyàwó pásán aláàfin.
Bàbá Aláàfin ni wọ́n ti pa láṣẹ máa tẹ̀lé ẹ̀jẹ̀ nítorí máa rẹ́yìn méjèèjì gbogbo bìkìbì. Kò wá sí tó jẹ́ kí n dá Ọ̀kadìgbò mọ̀, ìwà ni. Ìwà àfa yàtọ̀ sáfà. Mi ò jẹ́ yóò bẹ̀tì, mi ò tọrọ jẹ.
Allah. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wa.
Tí mo bá lọ UK, lọ US, lọ Saudi Arabia, astagfirullah fáwọn bí ní ma tọrọ bí kàfáàní la fakura wala riya. Mi ò ní pè yàn pé mo fẹ́ lo first class wá sanwó ticket mi, abadan ayá pàdé ni.
Kò ní ṣẹlẹ̀.
Wọ́n wá di pé tí n bá ti wọ hòtẹ́ẹ̀lì l'Àbújá, gbogbo ìgbà tá à ń ṣe primary bàbá, àwọn ará hòtẹ́ẹ̀lì ọkàn sọ fún mi pé ẹnìkan ti sanwó yín. Ah, ta ni wọ́n bá tọ́ka ọ̀dọ̀ Kàdìgbò.
Allah.
Ah, kí lọkùnrin yìí ń wá gan lára mi? Bí mo rà ń jẹ, wọ́n ti sanwó yín. Ah, ah. Mo bá fẹ́ jáde, bóòlù ẹ̀ ń lọ, plane wo lẹ́wọ̀? Ah, Alhaji Ọ̀kadìgbò ló tijú ra yìí lọ́ọ̀ mi, èmi náà ń ó tijú ta yìí náà fún o.
Sálù báríkà mo dúpẹ́.
Alhaji wa níyì àwọn dà.
Láti wá ní méjì.
Gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní kàdàmú. Ẹ̀yin méjèèjì náà lẹ́jọ́ máa náwó fún wa. Ẹni tí náwó lọ́rẹ́ alálàáfáà o.
Allah.
Lẹ́yìn ikú ojú olùbẹ̀rù Ọlọ́run náwó fún wa ni báwo bá ti náwó fún ayé iṣẹ́ ni rí.
Allah. Tọwọ́ rí mọ ká.
Kí lọ́jọ́ rẹ wá sí? Tó bá jẹ́ tálíkà, á mọ̀ pé tálíkà ní àwa náà fún ọ́nù tá a gbà. Àmọ́ ń bẹ lọ́wọ́ rẹ, ó pé rẹ lọ́rẹ̀ wa ò wá fún wa. Kí lọ́jọ́ rí àfa sí?
Lọ́ọ̀rí ó fún.
Ọbẹ̀ tà kọ́ mọ́jọ́ rẹ wa.
Allah.
Àmọ́ Kàdìgbò, èèyàn jẹ, èèyàn ó mu, ọ̀jẹ̀ jíjẹ, ọ̀jẹ̀ púpọ̀, ó mu múmu, gbogbo ẹ̀ lọ́gbàdùn lára Ọ̀kadìgbò. Ìyàwó àpásàn ṣé mo ṣe wí lórí.
Allah.
Mo kí ìyàwó ìyálọ́jà ibà, ìyá dáadáa, àwọn ọmọ àwọn ọwọ́ ọ̀tún ìyálọ́jà nìyẹn. Ó dàbí pé mo rí diaspora ń bẹ̀ yẹn lẹ́ẹ̀kan, àbáwọn kan ni mo rí lẹ́ẹ̀kan ni òun kọ́ ẹnìkan jókòó ń bí lẹ́ẹ̀kan tó jọ wọ́n. Mo kí gbogbo, mo kí ìyàwó tí mo ń wò lọ́ọ̀kan yìí, ìyàwó agbẹ́sìnga gbogbo Ọ̀yọ́ State. Agbẹ́sìnga ni yín lóòótọ́ o. Ọlọ́run ò ní sọ yín di arẹ̀sí ńlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ máa ṣe. Ọba tó ní yín ò ní padà. Mo kí kábíyèsí onímìíràn, bàbá oníbàmí tó ẹ máa bọ́ ń ta owó èmi náà kémi náà yọkùn bí yín. Bóyá tí mo bá ń tẹ́ bá ń bá mi dárúkọ wọn, máa yọkùn bí tiyín náà. Bàbá onímìíràn, ọ̀kan ní ọwọ́ ọ̀tún ìyá lọ́jà ni.
Ọlọ́mọdé àfikún mọ ìyálọ́jà.
Amina.
Jẹ́ káwọn ọmọ wọn jù wọn lọ lójú ẹ̀mí wọn.
Àmín.
Wọlá títóbi Alukur'an.
Àmín.
Wàá jẹ́ káwọn náà ó ju bàbá Tinubu lọ lójú bàbá Tinubu.
Amina.
Àwọn oore tó ju presidency lọ ń bẹ láyé o. Àwọn oore tó ju presidency lọ ó pọ̀ láyé kan. Ọlọ́wọ́ Tinubu ní wo presidency lọ́ọ̀kan yìí, má ṣe lálàá o, òdodo ni kò bá wa ṣe.
Amina.
Mo kí tatún ni ta ló yà tún kí?
Kábíyèsí onírè.
Kábíyèsí onírèé ọ̀fìrèé, akí àwọn náà. Tatún ni.
Bàbá wa Awẹ́ developer.
Bàbá wa Awẹ́ developer, owó ọ̀gbọ́dọ̀ má sí bẹ́ẹ̀, owó ọ̀gbọ́dọ̀ má sí bẹ́ẹ̀.
Bàbá wa high chief.
Bàbá wa high chief.
Tọ́gbè baálẹ̀ tàbọ̀tàbọ̀.
Baálẹ̀ tabantaban, akínyìn tó pọ̀.
Àti bàbá wa baálẹ̀ ti gbogbo Panadà.
Bàbá wa baálẹ̀ tí gbogbo Panadà, akínyìn.
Àti Alhaji Abọ́ládalẹ́ BB
Alhaji Abọ́ládalẹ́, Alhaji Abọ́ládalẹ́ BB Hotel, phase 1, phase 2, phase 3.
Alhaji ti Amiyu onílù King Sunny Adé.
Alhaji tí Amiyu onílù King Sunny Adé, àwọn dà? Ajáró nílùú King Sunny Adé. Ó bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni pé mo ti rí yín rí lórí íńtánẹ́ẹ̀tì.
Ìyá mi Alhaji Ọ̀pásọ̀.
Ìyá wa ọmọọba Aminat Ọ̀pásàn Ọ̀párẹ̀mí, kábíyèsí o.
Alhaja wa ìyálọ́jà àti gbogbo ibà ìmùlẹ̀ kábíyèsí ọba Jàfó.
Ìyálọ́jà gbogbo bá akínyìn o, ọlọ́wọ́n bá akínyìn.
Àwọn tí wá láti Àjà, àwọn náà jókòó lọ́hùn yẹn.
Gbogbo ẹ̀yin tàjà, akínyìn o. Ẹ̀yin ṣe máa gbogbo wọn báyìí. Ah, abájọ tẹ fi yọkùn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ láyé, ẹ̀kọ́ ni fẹ́ni tó bá ní làákàyè.
Ẹ hang stand yẹn kẹ́ kúrò. Ẹ hang stand yẹn kẹ́ kúrò.
Ẹ̀kọ́ ni.
Ẹ jọ sà, ẹ jọ mà.
Ìdìbò bàbá Tinubu, ẹ̀kọ́ ni.
Hang stand yẹn.
Allah.
Ramadana tá ń gbà lọ yìí, ẹ̀kọ́ ni.
Allah.
Ẹ má jẹ́ Ramadana ó tán ká wá rí pé Ramadana ò ní ìtumọ̀ kankan nínú ayé ẹ̀. Mo máa ń fọwọ́ tẹ́lẹ̀ kí COVID tó dé. Ara ẹ̀kọ́ tí mo mú jáde lára COVID, bàbá ìmáàmù, ara ẹ̀kọ́ tí mo mú jáde, mo lọ báǹkì kan jọ kan, á fọwọ́ ká tó wọlé. Àwọn àwáàsì omi tí wọ́n lè tó ń sàn dànù, ó ń sàn sínú kíni. Mo wá rí tómi inú kéyẹn dúdú. Kí ló dé? Ẹ dá ọ̀yì sí ni. Wọ́n láwọn èèyàn náà fọwọ́ bẹ̀. Ṣe gbogbo owó tá ń bọ̀ àwọn èèyàn lọ́wọ́ sọ̀ni wọ́n níbẹ̀ ni. Ẹ jẹ́ wo sàlẹ̀ rẹ̀, mo bá tó rí yẹn rìn sàlẹ̀ rẹ̀. Ah, ṣé ń tà ń bà lọ́wọ́ nì? Bí kọ́fì ti bá lọ tán, èèyàn gbọ́dọ̀ pa kínní ìjì yẹn gbọ́dọ̀ máa fọwọ́ o. Ká tó wá sọnù Ramadan náà. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an, ìtàn ìyá kan lọ́lọ́run fi dá wa lẹ́kọ̀ọ́. Wala takun kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankadha. Ọlọ́run ní ẹ má dà gẹ́gẹ́ bí ìyá kan nígboro Mẹ́kà. Ẹ̀yin mùsùlùmí, bí ìyá yìí bá òwú ló máa ń tà, thread. Ìyàtọ̀ ń bẹ láàrin thread àti cotton. Cotton lòwú òtútù, òun ni wọ́n á hun tó máa di thread, okùn. Okùn yẹn ni wọ́n á hun tó máa di aṣọ. Ìyá yẹn ó lọ ra cotton wool, á hun, á di thread. Thread yẹn ló ń tà fáwọn èèyàn. Èyí tí wọn ò bára tílẹ̀ bá fi sú, tó bá dago 7 alẹ́, eléyìí tí wọn ò bára á ti abẹ́rẹ́ bọ̀, á tún tù padà sówù padà. Gbogbo wàhálà tó ṣe látàárọ̀ yóò bàjẹ́. Yóò ó dìgbà tí gbogbo ẹ̀ bá di òwú padà kó tó sùn.
Allah.
Tọ́ba tó wá jí làárọ̀, yóò tó kó mọ́. Èyí tó tú lálẹ́ àná yẹn ni yóò tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ di thread padà.
Akibaru.
Kùránì wa kó wa pé wàlá tẹkùn kálẹ̀tì nakọ̀dọ̀tì gasilaha min ba'di quwwatin ankatha. Ó ti rí.
ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا.
Ọlọ́ni ẹ dákun, ẹ má ṣe dà gẹ́gẹ́ bí ìyá olówó ìlú Mẹ́kà, ìyá tó jẹ́ pé tó bá ń òwú tán, òun tó wu òwú náà ni ó tún fọwọ́ ara ẹ̀ tú padà.
Allah.
Kí láǹfààní àwẹ̀ tó gbà? Àwẹ̀ ò tí ì tán, ò tí ń ronú ọmọ wo ló fi panu jọ ọdún.
Àwẹ̀ ò tí ì tán, ó ti mú ní kọ̀ọ̀kan pé Thursday, Friday, Saturday, Sunday, ọ̀kọ̀ọ̀kan ló máa rún wọn. Bàbá ó pa ọtí tì nínú àwẹ̀, nǹkan kan ò sáyé ẹ̀. Ó pa zina tì nínú àwẹ̀, nǹkan kan ò dàrú nínú ayé ẹ̀.
Allah.
Jìbìtì ọ̀pá tì nínú àwẹ̀, nǹkan kan ò dàrú nínú ayé ẹ̀.
Allah.
Ramadan wa ń lọ, kí ló máa ṣẹ́kù? Síbẹ̀rù Ọlọ́run ó sì tún ṣẹ́kù nínú ayé ẹ̀. Àti gbàwẹ̀ ayọ́zàká àgbàfọ́ lọ́hùn.
Ọlọ́run.
Àti gbàwẹ̀ ayọ́zàká àgbàfọ́ lọ́hùn. Ẹ má fọtí sínú mọ́, ẹ má ṣe fàṣàdù. Ẹ yéèrè lé aṣẹ́wó mọ́ o, ẹ yé ṣe fàṣàdù. Àti gbàwẹ̀ ayọ́zàká ẹ gbàfọ́ lọ́hùn.
Àti gbàwẹ̀ ayọ̀ zàkà ẹgbà fọ́lọ́run.
Àti gbàwẹ̀ ayọ́zàká àti gbàfọ́ lọ́hùn.
Ẹ máa fọtí sínú máa yé ṣe fàṣàdùn. Ẹ̀rí lélẹ̀ aṣẹ́wó máa ní.
Ẹ yéèrè lé olóṣù mọ́ o, ẹ yé ṣe fàṣàdù.
Ẹ̀yẹ́rẹ́lẹ́ olóṣùmọ̀ ẹ̀yẹ́ ṣe fàṣàdùn. Àgbàwẹ̀ ayọ̀ zàkà àgbà fọ́lọ́run.
Kí wàá ní wá sí tí mo fẹ́ ká dìmú lọ lé? Ẹni tó bá gbọ́kànlé èèyàn méjì kò ní ga táyé ò fi parẹ́.
Allah.
Ẹni tó gbọ́kànlé pé fámìlì òun ni ó gbé òun ga kò lè ga. Tó wò pẹ́gbọ́n mi lówó, àbúrò mi lówó, ó di dandan kémi náà ó ga, kò lè ga tí èkúrò bẹ̀.
Allah.
Ẹnì kejì lẹni tó rò wípé kò sẹ́ni tóun ó gbé ga láyé àfẹnitọ́ jẹ́ fámìlì òun, òun náà ò ní dènìyàn gíga. Bó bá ga ọláyàn ò ní pẹ́ tán.
Allah.
Ẹ wọ àwọn tọ́lọ̀ ń dá. Omi ń sun látara erùpẹ̀, odò ò sun nítorí ìtara ẹ̀. Nítorí jẹ́ kódò popular, omi popular nítorí ó ń sun torí kéèyàn ó lè jàǹfààní ẹ̀ ni. Omi gangan ò sun nítorí ara ẹ̀. Fúláwà ò yọ òdòdó nítorí ara ẹ̀, nítorí tàwọn ènìyàn ni.
Allah.
Igi ò lè so lórí ọsàn, guava, carrot, gbogbo àwọn tí máa ń so lókè inú ilẹ̀ ní ti carrot, apple, gbogbo tí máa ń so lókè kò so nítorí ìtara ẹ̀, nítorí tènìyàn ni.
Allah.
Tí wọn náà ò bá fẹ́ kọ́ láàrin ọ parẹ́ láyé, máa gbé àwọn èèyàn ga, máa tọ́jú àwọn èèyàn. Kí làṣírí ẹwà bàbá Tinubu? Ó rèsì àwọn èèyàn ni o.
Allah.
Tó bá jẹ́ pé bàbá Tinubu ń struggle, ó fẹ́ kí ìyálọ́jà kó ti di mínísítà ni, ẹ mọ iye ọdún tí ìyálọ́jà ó ti di mínísítà ni. Ọmọ rẹ̀ ò jẹ́ mínísítà, ọmọ rẹ̀ ò ṣe gọ́vnà Èkó, ọmọ rẹ̀ ò sí nínú àwọn tí wọ́n fẹ́ ṣe vice president.
Allah.
Ọkàn bẹ̀rẹ̀ sí gbin àwọn èèyàn bí ìgbà tá à ń gbégi. Yẹ̀bùnà rìjàlá wàgá ìròhùn yẹ̀bùnà lè kúrọ́.
شتان بين قرى ورجال.
Lọ́rọ̀nù dáadáa.
شتان بين قرى ورجال.
Èèyàn mélòó ló tara rẹ̀ sórí láyé?
يبنى رجالا وغيره يبنى القرى.
Gbogbo owó tó ní. There are certain people that man reverse sí as a poor man in the means of rich.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá.
Ẹni ó lówó tó dẹ̀ jẹ́ kó lò sí ni.
Allah.
Eléyìí tá n kà lọ́wọ́ nǹkan lówó, ntọ́ ọba fi ṣe lówó.
يبنى
Mo ń bọ̀, pépà lásán lè tá n kà yìí.
Ayakumullah.
Fígọ̀ lè tó wà ní báńkì.
Allah.
Tí a bá àṣẹ̀ṣì èèyàn pé olówó ni, kì í sowó tó kó jáde tó ná. Kí ló ní on ground? Kí ni a fi àṣẹ̀ṣì Dangote?
Allah.
Ilé iṣẹ́ ni. Kí ló ní on ground? Asset wo ló ní? Kí ló ń produce? Èèyàn mélòó ní jàǹfààní ẹ̀ ló fi dẹni olówó jù láfíríkà?
Allah.
Tó bá jẹ́ pé ká náwó ni a fi ń mú ta lólówó jù láfíríkà ni, àwọn òbí kù bá náà wọn ò bá mú.
Allah.
Àtàwọn tí wọn máa náwó ń patí, wọ́n náwó yẹn yóò tún kún gbogbo lẹ̀ báyìí tó lórí ọmọ dúró lórí ẹ̀. Orúkọ wọn ò sí nínú ìwé ìtàn.
Allah.
Kí ni mo wí? Orúkọ wọn ò sí nínú ìwé ìtàn.
يبنى رجالا وغيره يبنى القرى. شتان بين رجال.
La ilaha illallah.
شتان بين القرى ورجال.
Ẹ wo ọjọ́ tí wọ́n ń ka ìbò, àwọn tí wọ́n jẹ́ opposition bàbá Tinubu, ó bẹ̀rẹ̀ látòrí Yes Daddy. Ẹ mọ̀ Yes Daddy? Ẹ mọ̀ Yes Daddy?
Yes, Daddy.
Òbí ní jẹ́ bẹ́ẹ̀.
Oh.
Peter Obi, Yes Daddy. Ẹ dórí Àtíkù, àwọn bẹ́ẹ̀ bí ti ń dààmú kiri. Bàbá jókòó sí ti room ní wo tẹlifíṣàn.
Oh.
Kí ló fi lọ́kàn balẹ̀ pé bọ́lá Ọlọ́run yìí sọba alábòsí ládùúrà àwọn tí wọ́n pè yìí, bó bá ṣàbòsí, etí ò ní ṣàbòsí. Àmọ́ ti dájọ́, mo ti gbé nǹkan, mo ti raise àwọn èèyàn. Bàbá ní ó lé ní 25 years tí mo ti ń sin àwọn ọmọ yìí bọ̀, mi ìfẹ́ ká pa mí mọ́ tàn, èmi náà fẹ́ di ìtàn.
يبنى رجالا وغير يبنى القرى.
Ṣé gbogbo ẹni bàbá sọdá alága lọ́mọ padà fún ni?
Allah.
Ẹ bá wọn tí wọn ò ṣe mínísítà, tí wọn ò ṣe alága bí Ọ̀kadìgbò yìí, àwọn ní wọ́n fẹ́ fẹ̀mí ara wọn lẹ̀ nítorí ìbò.
Allah.
Wàhálà tí Ọ̀kadìgbò ṣe, Ọlọ́run nìkan ló lè san lẹ́san.
Allah.
Àwa tá a já fà á torú tọ̀sán, tá a bá jọ ń kiri kí Ọ̀kadìgbò ọmọ káànù tiwa, àwọn ọmọ wa káànù owó àtẹ̀mítọ́ Ọ̀kadìgbò ń risk.
يبنى رجالا.
Bàbá wa Tinubu, nínú àwọn ọmọ yín tẹ̀sán lẹ́san orí lọ.
وغير يبنى القرى.
Yorùbá ní bí kinní kan bí ẹni bá bù fún ni, a máa ń bù fún padà ni.
Allah.
Bẹ́ẹ̀ náà nìyá ọ̀pá sàn àwọn tí wọ́n ṣe.
7807 for your event coverage. Thanks.